Bismillahi rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Adá ọpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. A tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Àlékún kí àlékún gẹ̀ tó bá ti ń bá Ànábì wa Muhammad, kó máa bá wọn sàábé Ànábì wa Muhammad, kó máa bá gbogbo àwọn tí wọ́n gbaṣẹ́ lọ́dọ̀ wọn, tíṣẹ́ náà fi kàn gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ tó fi dọ́dọ̀ bàbá onímọ̀ kárí ayé Maulana Sheikh Adam Abdullah Al-Ilory. Àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún kẹ́ Ọlọ́run kó máa bá wọn àtàwọn arúgbó méjèèjì tí wọ́n ṣe mímọ̀ kalẹ̀, àtàwọn alfa Maulana Sheikh Adam àti gbogbo àwọn ọmọ kéwúre tí wọ́n ti lọ, kí Ọlọ́run kó bá wa kẹ́ gbogbo wọn. Bàbá Maulana Mudirul Markaz, iṣẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà, àánú Ọlọ́run kọ́lọ́run má jẹ́ ó fi yín lẹ̀, albarka ọlá Nabi wa Muhammad. Tí gbogbo ayé tí wọ́n bá ti rí yín báyìí sá, gbólóhùn àláfíà ni wọ́n kọ́kọ́ máa retí. Gbogbo ayé fẹ́ gbóhùn sálámà yín, akramakumullah sá.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Babaláyé ní àwọn yànda fún ọmọ àwọn almustaqimu billah kí wọ́n sálámà sí gbogbo ayé.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ibi ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ wa lórí Madil Markaz, hadiruhu wa mustaqbaluhu, ibẹ̀ náà ni a wà. Ẹ ti kọ́ wa lẹ́kọ̀ọ́ débi oríkùsù àwọn ẹ̀kọ́ ńláńlá tó rọ̀pọ̀ mọ́ Islam. Ẹ jẹ́ kó yé wa, ó dẹ̀ ti wà nù làákàyè wa, ó ti jòkó síbẹ̀ pé at-tasawwuf min al-Islam.
Síwájú kó tó lọ bẹ̀ẹ́.
Anakumullah.
Inú oṣù tá wà, Oṣù Mólídì ni.
Bẹ́ẹ̀ sà.
Bí a ti ẹ̀ ní tàtàrákà lọ síbẹ̀ Lọ rẹpẹtẹ.
Anakumullah. Anakumullah.
A kàn ṣe ìṣára.
Bẹ́ẹ̀ sà.
Ìṣára tá a ṣe ni pé bá mi lọ asóbò bá dá mi ń tọ́lá ti hi wàlélò dájá mi ń wá fọ́ra ti hi fákọrùsùlà fọ́dẹ̀là wàhálà àdàlùsùbùlà lídìlà láti.
As-subhu bada min talatihi wal-laylu daja min wafuratihi faqa rusula fadlan wa ula ada subula lidilalatihi. Kanzul karami mawla ni'ami
Adal umami li
shari'atihi azka nasabi ala al-hasabi kullu al-arabi fi khidmatihi.
Bá ń tuntun ká.
Sallallahu alaihi
As-subhu bada min talatihi.
Àárọ̀ yọ min tọ́láàtì níbi yíyọ ànẹ́bì.
Sallallahu alaihi wasallam.
Wal-laylu daja min wafuratihi.
Pé àárọ̀ mọ́ ilẹ̀ ń ṣú min wafuratihi ní bá nẹ́bì ṣe kún tó.
La ilaha. Kai. Sallallahu alaihi wasallam.
Fákọ̀ rúṣùlà gbogbo ilé ìtawí ọlá ẹ̀ ni àárọ̀ fi ń yọ ní òru fi ń ru.
Sallallahu alaihi Sallallahu alaihi wasallam.
Ó ju àwọn ànẹ́bì tó kù lọ.
Sallallahu alaihi wasallam.
Fadlan wa ula lọ́lá àti ní gíga.
Allahu akbar. Sallallahu alaihi wasallam.
Subula lidilalatihi.
Ó fi ọ̀nà mọ̀ wá.
Sallallahu alaihi wasallam.
Dìláàlà tó bá yọ tó bá tọ́ka sí báyìí, ọ̀nà ló fi mọ̀ wá mẹ́.
Sallallahu alaihi wasallam.
Kanzul karami mawla ni'ami.
Pẹpẹ ọrọ̀ kan ni tó yá sí pé pẹpẹ ọrọ̀ yẹn kanzul karami mawla ni'ami. Ànẹ́bì ni mawla ni'ami.
Sallallahu alaihi wasallam.
Tó ń fẹ́ lómi mú wá.
Kai.
Ta ló lè fi wé ànẹ́bì?
Sallallahu alaihi wasallam.
Hadil umami li shari'atihi.
Lárúbáwá nìkan kọ́ ló fọ̀nà mọ̀.
Kai.
Ó fọ̀nà mọ̀ àwọn ìjọ míì láyé.
Sallallahu alaihi wasallam.
Líṣẹ̀rẹ̀ àti fún ṣẹ̀rẹ̀ àtógbé wá.
Sallallahu alaihi wasallam.
Azika nasabi ala hasabi.
Ìpìlẹ̀ ẹ mọ́.
Sallallahu alaihi wasallam.
Ìpìlẹ̀ ẹ mọ́.
Sallallahu alaihi
Alal hasabi ẹ̀yìn nẹ́sàbù ẹ̀ pé lágbájá lágbájá ni ó ga.
Sallallahu alaihi wasallam.
Kullu al-arabi fi
Khidmatihi.
Gbogbo Lárúbáwá ló ṣerú sí.
Sallallahu alayhi wa sallam.
ساعة شجر نطق الحجر.
Ẹ́
ساعة
sáàtì ṣàjàrú.
نطق الحجر شق القمر بإشارته.
Ẹyọ yẹn sẹ́gbẹ́ kan.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìyẹn kọ́ ló ṣe fẹ́ jẹ́ ká mọ̀ ipá nẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
Òun kọ́ ni ó sọ fún wa pé ó lọ́lá, ó sì ju gbogbo àwọn ànẹ́bì tó kù lọ rárá.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Jibrilu ata laylata asra.
Laylata Isra.
Lihadratihi.
Laylata Isra Jibrilu ata. Malaika Jibrilu wá lálẹ́ Isra.
Wa
Rabbu da'ahu li hadarati. Ọlọ́run ló pè é pé máa bọ̀.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Nala sharafa wallahu
Ó rí àpọ́nlé. Ó rí àpọ́nlé. Wallahu afa.
Wallahu afa.
Ọlọ́run bá forí, ó ní àforíjì
Sallallahu alayhi
Amma salafa min ummatihi.
fún ẹni tó ti kọjá nù jọ ànẹ́bì àti àwọn tó ń bọ̀.
Sallallahu alayhi wa sallam. Sallallahu
ومحمدنا هو سيدنا والعز لنا بإجابته.
Ọmọ èèyàn ànẹ́bì lèmi o.
Sallallahu alayhi wa sallam.
Yóò bá kí n sọ ọmọ èèyàn ànẹ́bì, ìwọ ló mọ̀.
Sallallahu alayhi wa sallam.
ومحمدنا هو
Huwa sayyiduna.
Ànẹ́bì Muhammad yẹn.
Sallallahu alayhi wa sallam.
لنا
Ijabatihi.
Ànẹ́bì Muhammad yẹn.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ẹ́
ومحمدنا هو
Muhammaduna òun la ṣáájú èmi.
Sayyiduna. Sallallahu alayhi wa sallam.
Tánàbí ò bá kí ń ṣaṣáájú rẹ̀ ní ìwọ ni sọ.
فالعز لنا بإجابته.
Iyì ń bẹ fẹ́mi lórí pé mo dápé ànẹ́bì lóhùn.
Sallallahu alayhi wa sallam.
Tí wọ́n bá dápé ẹlòmíì lóhùn ni kò sọ. Eléyìí a kàn fi máàkì mọ́lídì ni. Ọ̀ya.
Inú oṣù bíbí ànábì.
Inú oṣù bíbí ànẹ́bì la wà.
Sallallahu alayhi wa sallam.
Tó bá ń wẹ̀ oníbídíà ni. Tí wọ́n bá fẹ́ ṣe mọ́lídì, òun ni kò sọ wípé ìwọ ò fẹ́ pànẹ́bì lé.
La ilaha illallah.
Sallallahu alayhi wa sallam.
Àbí tí bíbí ànábì bá ń bínú.
Tó bá ń bínú, ẹnìkan ló dálẹ̀, kìíní kan ló dálẹ̀, fi yẹn lẹ̀. Ṣánẹ́bì Ah,
Ṣé wọ́n ti fi tì sára ànábì? Allahu
ìṣàfitì sára nẹ́bì yẹn làwa ń tẹ̀lé.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam. Akramakumullah.
Naam.
ومما زادني شرفا وطيها وكدت بها خمسي أطأ ثريا دخولي تحت قولك يا عبادي وأن صيرت أحمد لي
Nabiyya.
وأن صيرت
Ahmad li nabiyya.
Ìyá mẹ́nu kúrò.
Sallallahu alayhi wa sallam.
Eléyìí a ti fi ṣe, a fi máàkì Rabiul Awwal tá a wà.
Anakumullah.
Sallallahu alayhi wa sallam.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́sà.
Naam.
Àwọn ẹ̀kọ́ tí ẹ̀ ń kọ́ gbogbo àwa ọmọ kéékèèké yìí, à ń dè mọ́lẹ̀. Nínú ẹ̀ ni at-tasawwuf min al-Islam. Ó ti rinlẹ̀ bẹ́ẹ̀, kò sẹ́ni tó lè yọ kúrò nú ẹ̀mí wa. Tasawwuf yìí, ṣó ní àwọn ẹni tá a lè fi jọ bí àwọn ashbahu àbí nadhair nínú Islam tàwa ìsà? Kọ́lọ́n kó jẹ́ àrí pẹ́.
A lè fi jọ tasawuf.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ah. Mo sọ, bóyá mi ń sọ, bóyá nu halkọ̀ tó ṣáájú.
Naam. Bẹ́ẹ̀ ni sà.
Madhahir tá a lè fi jọ nínú Islam.
Akramakumullah sà.
Tọ́rọ àwọn ẹlòmíì wọ́n ní pé, ah, Ànábì ò ṣe. Ah, kí l'Ànábì ò ṣe? Ṣé Ànábì ò pèpè lọ́bẹ̀ ni?
Sallallahu alayhi wa sallam.
Ànábì pèpè lọ́bẹ̀. Sọ nadhahiru Mazahir àbí nazahir mi tá a lè fi wò, òun ni azuhud.
Bẹ́ẹ̀ni sà. Akramakumullah.
Ṣáànábí ò sọ pé ká ṣe zuhud?
Akramakumullah.
Ṣé Kùránì ò fi hàn?
Allahu akbar.
Kò sọ pé zuhudu dà. Ànábì ní ká inú zuhudu ọ̀hún, òun ni ká wọ aṣọ tí ò ń ṣolówó rẹpẹtẹ, márìn hòhò, márìn dọ̀tí, bọ́tú wáṣọ kó jò èèyàn, kìí ṣe kó wá lọ máṣọ gbẹ̀gẹ̀rẹ̀ kó wá. Tasọ́wúfù ni mò ń sọ yìí.
Akramakumullah sà.
Gbogbo nǹkan tó gbogbo tó wo tó rò mọ́ òun ni kò má ṣe sawbul khuyala.
Anakumullah.
Òun ni a tún máa kọjá lọ lórí ẹ̀rẹ̀ pẹ̀tẹ́ o.
Bẹ́ẹ̀ni sà.
Àmọ́ mo kọ́kọ́ fi yẹn dẹ lónà.
Anakumullah. Azúdì àti mú nínú àwọn ẹ̀kọ́ tá a dè mọ́lẹ̀ sà, ẹ jẹ́ ká mọ̀ pé ọ̀tọ̀ ni at-tasawwuf, ọ̀tọ̀ ni at-tatarruk. Ìbéèrè tó wá jáde lábẹ́ ẹ̀sà náà ni pé ṣé èèyàn lè ṣe tasawwuf kó má ṣe tatarruk, àbí èèyàn lè ṣe tatarruk kó má ṣe tasawwuf?
Ní sùúrù. Èèyàn lè ṣe tasawuf láì ṣe tatarruk.
Anakumullah sà. Akramakumullah.
Kìí ṣe gbogbo ní súfí lẹ máa rí tẹ̀sùbá lọ́wọ́ ẹ̀ ló máa so tẹ̀sùbá kọrùn.
Anakumullah.
Gbogbo ní súfí kọ́ ẹ̀.
Akramakumullah sà.
Àwọn onísúfí míì wà, ẹ̀ ní bá gbogbo orú nǹkan báyẹn lọ́dọ̀ wọn. Ó sì ń ṣe tasawuf.
Akramakumullah sà.
Imam Ali karramallahu wajhahu ó ní laysa zuhud an la tamlika shay'an.
Allahu wajha.
Kò ń ṣe zúdù ní kò má ní nǹkan kan.
La tamlika shay'an
Walakinna zuhud, ṣùgbọ́n nǹkan tá à ń pè ní zuhudu yẹn, an la yamlikuka shay'un.
La yamlikuka kullu shay'in.
Má dẹrú sí gbogbo, ó dẹrú owó, onítàsọ́wùfù kan yẹn.
Akramakumullah.
Ó dẹrú yìí, onítàsọ́wùfù kan yẹn.
Anakumullah sà.
Ó dẹrú sọ nǹkan ọ̀hún
Káì.
ní nǹkan ayé.
O gbọ́dọ̀ dẹ́rù rẹ̀.
O gbọ́dọ̀ dẹrú ẹ̀. So tasawufu ni.
Anakumullah sà.
Naam. Àmọ́ tàtọ́rùkù, onísúfí lè jẹ́ tàtọ́rùkù.
Bẹ́ẹ̀ni sà.
O lè ṣe tasawuf, o lè jẹ́ onítàtọ́rùkù lásán láì ṣe súfí.
Anakumullah.
Tàtọ́rùkù ní pé tọ̀ríkọ̀ wo òun ni, bóyá Kàdìríyà ni o, bóyá Tìjàníyà ni o, Nàkṣàmbàdíyà ni o, Ṣàzìlíyà ni o.
Anakumullah.
Gbogbo àwọn túrùkù wa wọ́n pọ̀.
Akramakumullah sà.
Kò tọ ojú ọ̀nà wọn yẹn àbí kò tọ̀ kan lójú ọ̀nà, o lè gbé o lè jẹ́ onísúfí kò fẹ́ ṣe Kàdíríà, kò fẹ́ ṣe Tìjàníyà papọ̀. Ìṣekúṣe.
Lẹ́ẹ̀kan náà.
Rárá.
Akramakumullah sà.
Ẹnìkan sọ, mo forúkọ bò láṣìírí.
Náà.
Ó ní ẹni tẹ́rí tó ń ṣe Tìjàníyà, tó kó Tìjàníyà pọ̀, tó lóhun Tìjàníyà òun Kàdíríà, tó kó gbogbo ẹ̀ papọ̀, ó dà gẹ́gẹ́ bí ẹni tó wọ móòlù ẹ̀ àbí dánfó, ọwọ́ dánfó Òṣòdì, ọwọ́ dánfó Yábà.
Náà. Méjì.
Ọ̀nà wọn ò sì jọra wọn.
Akramakumullah sà.
Àmẹ́ni tó ń lọ Òṣòdì lè dé Yábà, ẹni tó ń lọ Yábà kò lè gbọ́nà Òṣòdì.
Bẹ́ẹ̀ni sà.
Ó wá kásẹ̀ sí mọ́ ọkọ̀ Yábà báyìí, ó sì kásẹ̀ sọ́kọ̀ Òṣòdì. Ó yá, ó yá, máa lọ, wọ́n á yá nìtàn nípa ó ní bó ṣe rí nìyẹn.
Anakumullah.
Sample tó mú wa tó kéré jù nìyẹn.
Akramakumullah.
Èyí tí ó jẹ́ kó yí àwọn èèyàn òun nìyẹn.
Anakumullah.
Ọ̀nà kan sónà ní kálukú ó mú. tó bá fẹ́ gbà ń bẹ̀ ní kò mú.
Ọ̀nà kan ni. Kó ti dé gáyà ẹ̀, kó a ò sọ́lá ẹ̀ síbi tó ń lọ.
Akramakumullah. Anakumullah.
Lalgayatil manshuda.
Akramakumullah.
Òun ni.
Kí Ọlọ́run kó jẹ́ àríyìn pẹ́ sà. Àwọn kìíní yìí ó ti ń hàn fún wa pé tàtọ́rùkù yìí ojú ọ̀nà ni tí yẹn máa ń rìn tí yẹn fi máa ń dé ibi tasawuf. Mawlana Sheikh Adam rahmatullah alayhi, ẹ jẹ́ ká mọ̀ yìí pé onísúfì ni wọ́n. Ṣé mutatorrik ni bàbá?
Rárá.
Akramakumullah sà.
Wọ́n yìí ṣe ní mùtàtọ́, wọ́n yìí ṣe mùtàtọ́rík.
Akramakumullah sà.
Àmọ́ ní súfì ni wọ́n. Onísúfì tí èyí ṣe mùtàtọ́rík, òun kò sí wọ̀rífà kan, dùáwò kan tí ò ní lè ṣe.
Akramakumullah sà. Naam. Akramakumullah sà. Naam. Anakumullah.
Lápèjúwe, mo fẹ́ mọ alápèjúwe ni o, tó kéré jù tí ó yé gbogbo kálukú. Àdúà Salatul Fati, Tìjàníà ló ní.
Bẹ́ẹ̀ni sà. Anakumullah.
Salatu Sábìkì, Kàdíríyà ló ní.
Anakumullah.
Bàbá Sheikh Adam Tahawi
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala.
Wọ́n lè ṣàdúà kan kan ṣe ọlá Salatul Fati. Wọ́n ní sọ pé à, èmi yìí ṣe Tìjàníyà o.
Tijaniya. Anakumullah.
Wọ́n sì ṣe Salatu Sábìkì dáadáa.
Akramakumullah sà.
Tápèjúwe ẹ̀ wà níjọ́ tí wọ́n lọ Mólídì Àfáǹdá
Radiyallahu ta'ala anhu.
Radiyallahu ta'ala anhu.
nílọrin, wọ́n kà á fún wọ́n kà á Salatul Sábìkì yẹn, wọ́n kà á nítorí pé òde Kàdíríyà ni wọ́n wà.
Anakumullah.
Ìyẹn nǹkan bí 1981 lọ̀rọ̀ tí mò ń sọ yìí. Àpèjúwe ẹ̀ nìyẹn.
Ǹjẹ́ ọ̀rọ̀ yìí sà, ǹjẹ́ ṣé ó wà nú àkọọ́lẹ̀ bàbá pé onísúfì ni mí?
Ní sùúrù.
Anakumullah.
Sórí àwọn èèyàn yìí, Sàlàfíyà, Wàbíyà, nǹkan kan, wọ́n wà ń tà.
Anakumullah. Ok sà.
Wọ́n sì gọ́ kalẹ̀.
Wọ́n sì gọ́ kalẹ̀.
Anakumullah sà.
Mo sì jáde lé ní pàápàá.
Akramakumullah.
Ìjà kọ́ lèmi ń bá wọn jà.
Bẹ́ẹ̀ni sà.
But mo fẹ́ fi yé wọn wípé irọ́ ni wọ́n ń pa.
Allahu Akbar. Ẹ sì fẹ́ fi yé gbogbo ayé bẹ́ẹ̀.
Gbogbo ayé, kí gbogbo ayé mọ̀ pé òpùrọ́ ni wọ́n.
Akramakumullah sà.
Akramakumullah.
Àmọ́ kó tó lọ,
Anakumullah sà.
mo fẹ́ mú kinní kan wáyé pé níjọ́ tí Umarul Mukhtar ní Libya, táwọn Italy, àwọn Italy tí wọ́n tán lo Libya ní gẹ́gẹ́ bí kólónì, ó takò wọ́n, wọ́n mú, wọ́n gbédájọ́ lé lórí.
Naam.
Ìlú ẹ̀ ni o.
La ilaha illallah.
Àwọn yẹn wá, wọ́n takò ìlú ẹ̀, nílùú ẹ̀ wọ́n fẹ́ mú wọn lẹ́rú, lòun takú.
Wọ́n sì mú, wọ́n dá ẹjọ́ fún, wọ́n hàǹgì ẹ̀.
La ilaha illallah. Umar al-Mukhtar.
Bẹ́ẹ̀ni. Irú ìwà wọ̀nyí á rí lára àwọn tó ń pera wọn ní wàhábíyà, sàlàfíyà.
Naam. Anakumullah.
Oríṣiríṣi orúkọ náà lè pera wọn. Wọ́n tún lè ní pé sàlàfíyà jihadiyya, sàlàfíyà wasatiyya, irọ́ ló wà ń bẹ̀. Sàlàfíyà, sàlàfíyà, wàhábíyà, èyí tí wọ́n fi ń pera wọn ní sàlàfíyà, wọ́n gbé orúkọ wọ̀ ni.
Naam. Akramakumullah.
Wàhábíyà ni wọ́n tẹ́lẹ̀. Ìgbà tí gbogbo èèyàn ò fẹ́ gbà wọ́n pé èwo ló tún jẹ́ wàhábíyà, mọ́sáàbí àbí dínú wo ló tún jẹ́ wàhábíyà, irọ́ ẹ má ṣe kí ló di pé ok, ẹ jẹ́ ká jẹ́ sàlàfíyà. Kí nìsín ọ̀rọ̀ Umar Mukhtar tí Muawi òun láwà lò ní Libya.
Naam. Libya. Anakumullah.
Làwa náà ó fi dúró báyìí pé kíni kúlù máa Allah Allah
Allah.
Kúlù ma'i Allah, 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 Allahu akbar fawqa kaydil mu'tadi.
Mutadi.
Allahu akbar fawqa kaydil mu'tadi. Wallahu lil mazlumi khayru mu'ayyidi. أنا باليقين وبالسلاح سأفتدي فتدي.
Dini wa nurul haqqi yasta'u fi yadi.
Dini
ونور الحق يسطع في يدي يدي. قولوا معي الله الله الله. قولوا معي الله الله الله. الله أكبر فوق كيد المعتدي.
Allahu akbar fawqa kaydil mu'tadin. Ọlọ́run bá tóbi ju gbogbo ète àwọn tí wọ́n ń pète, tí wọ́n ń kọjá àlà.
Allahu akbar.
Ọlọ́run tóbi jù bẹ́ẹ̀ lọ.
Wallahu lil mazlumi khayru mu'ayyid.
Ọlọ́run tẹ̀sí rí yẹn khayru mu'ayyidin lil mazlum.
Allahu akbar.
Òun lọ́ba tí ń ran ẹni tán bá bò sí ṣe.
Kai.
Ana bil yaqini wa bis silahi
Pẹ̀lú mọ̀mọ̀dájú tó dá mi lójú, biliyekin wábi siláhì, tó bá tún gba kí n tún ní nǹkan ọjà, màá tún ní.
Allahu akbar.
Sàáftẹ́dì, máa fi gbára mi kalẹ̀, máa fi gba ẹ̀sìn mi kalẹ̀.
Dini Yastawfi yadi.
Iná ìmọ́lẹ̀ òdodo yóò sì máa tàn lọ́wọ́ mi báyìí, òun ní fi ṣe torchlight.
Allahu akbar.
Kulu
Ma'i Allah, Allah, Allah. Qulu ma'i Allah, Allah, Allah. Allahu akbar fawqa kaydil mu'tadin.
Ya hazihi dunya atilli wasma'i.
Ẹ jẹ́ a dúró ń bẹ̀, mo fi yẹn ṣe.
Akramakumullah.
Naam. Ní ìsìn
Naam.
tí níbo la bá dé?
Ọ̀rọ̀ mọ́rùn àwọn sàlàfíyà.
Sàlàfíyà.
Bẹ́ẹ̀ ni sàn.
Wàhábíyà.
Náà.
Wọ́n lúgọ.
Wọ́n lúgọ.
Mo pàwọ̀dà.
Èyí tí mo wí nísìn lórí bá ṣe wà on air yìí live.
Bẹ́ẹ̀ ni sà.
Wọ́n gọ, wọ́n máa wò. Gbogbo yín mo mọ̀.
Káì káì.
Wọ́n bá àwọn èèyàn máa wò mọ́. Bẹ́ẹ̀ bá ń wo ìbànújẹ́ lẹ́ ń kó bára yín. Sọ fún mi, tírà kan wà wọ́n ń pè ní wọ́n ń pè ní Sukutul Akhir. Wọ́n ń pè ní Sukutul Akhir.
Akramakumullah.
Mo fún ẹ kó lọ wò ó. Rárá ni ayẹ kò kí ń dárúkọ tírà. Mi ò sọ̀rọ̀ lórí. Tó bá lè rí lọ wà. Mo mọ ẹni tó ṣe báyìí. Kìí ṣe pé bóyá dẹ̀nsì.
Akramakumullah.
Èmi pẹ̀lú ẹ pàdé. Ó jù mí lọ lọ́jọ́ orí dáadáa o.
Anakumullah.
Rìtáyà sójà ni.
Akramakumullah.
So ó wá ṣe tírà yẹn. Níbẹ̀ ó fi àṣírí wàbíyà yìí, sàlàfíyà.
Anakumullah.
Ó sọ àṣírí ẹ̀ dáadáa tó sì mẹ́rin wá. Níbẹ̀ tí mo wí, òun ò kọ́ síbẹ̀ báyẹn o. Bí n ṣe fẹ́ sọ yìí kò kọ́ síbẹ̀. Ibòmíì mo tún ti mọ̀ yẹn wípé gbogbo ogun tánẹ́bì jà pátá látòkè délẹ̀,
Sallallahu alayhi wa sallam.
Tánẹ́bì fi wà láyé tó fi kú.
Sallallahu alayhi wa sallam.
Gazwatu Badri, Gazwatu Uhud, Hunain, Ahzab, gbogbo ẹ̀ pátápátá, èèyàn mélòó lànẹ́bì pa nínú kèfèrí?
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Màá sọ gbogbo kèfèrí tẹ́ tó kú sáwọn ogun tí mo kà yìí, 200 ni wọ́n.
Anakumullah. La ilaha illallah.
200.
Akramakumullah.
200 ni wọ́n. Lọ́wọ́ wàtáìk.
Akramakumullah.
So ẹ̀yìn 200 yẹn, ta ló pa mùsùlùmí jù? Kò tó kí ń ṣe kèfèrí o, kò ní jẹ́ kíní o. Àwọn ogun míì tí wọ́n jà pé wọ́n pa kèfèrí àbí wọ́n pa èèyàn tó pààyàn jù, ta lẹ́ni náà?
La ilaha illallah. Ìbéèrè rèé.
Láyé pé gbogbo ogun ẹ̀ tó jà láàárín wọlé jáde 2000.
La ilaha illallah.
Kìí ṣe ẹyọ kan ni o.
Ah.
Ó wá léra wọn bẹ́ẹ̀, léra wọn bẹ́ẹ̀, léra wọn bẹ́ẹ̀.
La hawla wala quwwata illa La hawla wala quwwata illa.
Sọ fún mi. Ó lè jáyàn ẹni kó ṣí tíra hàn yín. Tó bá láwọn tíra tí ó bá sóòótọ́,
Náà.
kò sí ẹni tó pààyàn tó tó Muhammad bin Abdul Wahhab. Àwọn tó dẹ̀ pa ìwọ̀n yìí ṣe kèfèrí.
La ilaha illallah.
Wọ́n yìí ṣe kèfèrí rárá. Àwọn muwahidin tó ń ṣe la ilaha illallah Muhammadu Rasulullah, àwọn ni.
La hawla wala quwwata Kai.
Tí wọ́n ń jẹ́rìí pé kò sí ọba mìíràn àfọlọ́run ọba ọ̀kan ṣo.
Bẹ́ẹ̀ni.
La hawla wala quwwata illa billah. Àwọn tán dojúkọ kíblà.
Bẹ́ẹ̀ni.
La hawla wala quwwata illa billah. Kai.
Ọ̀yà tó mú mi. Odidi ọjọ́ kan náà wọ Basra. Gbogbo àwọn tó wà ń bẹ pátápátá tó jẹ́ mùsùlùmí náà, wọ́n pa wọ́n yanjú gbogbo wọn ni.
La hawla wala quwwata illa billah.
Odidi ìlú.
La ilaha.
Pẹ̀lú ìrànlọ́wọ́ Alu Saud. Ní gbogbo ìgbà tá ń wí, sultanu ni wọ́n ń jẹ́. Wọ́n èyí jẹ́ mẹ́líkù.
Akramakumullah.
Ìyẹn bẹ́ẹ̀. Nínú kíní yìí, lásìkò wọ̀nyí, tọ́ba tí sultanu bá wọbì kan, tó bá yanjú, tó bá wò wípé wọ́n fẹ́ lólẹ̀, wọ́n fẹ́ ṣe kíní, táwọn kan bá gbó lẹ́nu, wọ́n dáràn. Bẹ́ẹ̀ ni, ó wà nù tírà tí wọ́n Sukutul Akhir.
Sukutul Akhir. La ilaha illallah.
Ó di pé ẹni tó bá ṣáájú, tó ṣáájú tó fẹ́ kírun, ó lè fẹnu kọ látorí irun tí ẹ bá nù ní. Ó dá alkiyama ni.
La hawla wala quwwata illa billah.
Tírà tí mo wí, wallahi summa billahi al-azim. Ah.
La ilaha illallah.
Sultanu wọbì kan. Ẹni tó wá fẹ́ kírun tó ṣáájú, ìmáàmù ni.
Naam.
Ni ìmáàmù bá òun ò ṣe kí ní pé faqra'u ma tayassara minal Qur'ani ni. Lọ ń bá gbẹ́nu lé pé innal muluka iza dakhalu wa ja'alu a'izzataha ahliha.
Aya Al-Qur'ani ló sì
Aya Al-Qur'ani ni.
La ilaha illallah.
Kò parí irun yẹn.
La hawla wala quwwata illa billah.
Orí ẹ̀ sọ̀kalẹ̀ ní straight.
Kò tún ṣe mùsùlùmí lásán, ìmáàmù tí ń darí àwọn èèyàn lórí
Bẹ́ẹ̀ ni.
Kai. La ilaha illallah.
Ẹnìkan tún wá ṣẹ̀. Kò ṣẹ̀ ẹ̀ṣẹ̀ náà o. Ó kàn gbogbo nǹkan ta wí wọn lè, àwọn kà á ṣẹ̀ṣẹ̀.
Naam.
Ru'usun ala ma'idati ta'am. Òun làkọlé kíní yẹn.
Ru'usun
ala ma'idati ta'am.
Àwọn orí rèé lérí tébùrù oúnjẹ.
Nínú àwo oúnjẹ.
Nínú àwo oúnjẹ.
Mùsùlùmí gbogbo wọn o.
La ilaha illallah.
Ló bá di pé ẹni tó wọ́n kàn, ẹni tó jẹ́ bí rọ̀ísù kọ̀bílà náà bá mú. Wọ́n mú ní àwọn pẹ̀lú gbogbo àwọn kíní kọ̀bílà ẹ̀ Wọ́n bá làwọn yòókù bá rán yàn lọ pé "À, ẹ lọ bá wọn ṣìpẹ̀ nǹkan tí wọ́n ṣe yìí, tí wọ́n ní wọ́n ṣe yìí."
Náà.
Ẹ lọ bá wọn ṣìpẹ̀. Wọ́n ti wá dé ní pé àwọn kìíní kọ̀bílà báyìí wọ́n wá ní wọ́n fẹ́ rí sultan. Ló bá ní ok, ẹ jẹ́ kí wọ́n jókòó, ẹ jẹ́ kí wọ́n jókòó tán wí. Wọ́n ti gé orí àwọn àwọn tí wọ́n
La ilaha illallah.
Àwọn yẹn wá bẹ̀bẹ̀ fún.
Táwọn yẹn wá bẹ̀bẹ̀ fún. Wọ́n wá gbé sínú àwò, wọ́n bò, wọ́n gbé orí kọ̀ọ̀kan sí.
Nínú àwo kọ̀ọ̀kan wọ́n sì bò mọ́bẹ̀ lérí tábìlì ìgbà tí wọ́n dé oúnjẹ mọ́bẹ̀.
La ilaha
Ẹ̀hẹ́n.
Ru'usun ala ma'idati
Bẹ́ẹ̀ ni.
Òun sórí kan ṣu.
Ó ń sọ orí kan kẹ̀ rùúsùn.
La ilaha illallah.
Plural ní.
So ah, ẹ jókòó, ẹ jókòó, ó yá, ẹ jẹun, ẹ jẹun.
Kan àlejò yín rèé.
Nǹkan àlejò yín. Àwọn yẹn máa ṣí àwọ̀ báyìí, orí àwọn tán wá bẹ̀bẹ̀ fún.
La hawla wala quwwata illa billah.
Ìkan nìyẹn.
Náà.
Eléyìí mi ò fi parọ́ mọ́ wọn. Wàthaik, wàthaik.
Kai.
Tó yá sí pé ẹni tó kọ́kọ́ gbé àwọn tírà yẹn jáde, ọmọ Sùdíà ni. Òun ní access sáwọn archive.
Náà.
Archive tó ní access sí, ó wá kó gbogbo kíní yẹn jọ, ó wá ó ṣe tán ṣe. Àwọn dẹ̀ ni wọ́n fún ní access kó rí archive. Ṣé nǹkan tó kọ rèé? Ah, eléyìí yóò ba ayé, yóò balẹ̀ jẹ́. Wọ́n kàn gbé ni. Gbígbé tí wọ́n gbé, orí plane ni wọ́n gbé sí, inú plane.
Ah.
Plane fò wúúú, ó ti dókè tán, ó ti ṣe kíní, wọ́n kàn jù ú lẹ̀ mẹ́rin.
Ló burúkú.
Bẹ́ẹ̀ ni, ẹ ti ẹ lè rí sáré ẹ̀.
La hawla wala quwwata.
Ẹ lè rí átàrù ẹ̀ kankan mọ́.
La ilaha illallah Muhammadu Rasulullah.
Yóò ti fọ́n kákó tó délẹ̀.
Ìwà náà lẹ́yìn yìí wá ń hù. Ee, ẹ jẹ́ ẹ ṣe kíní o, a kójọ ní o, a ṣe gbá ní o, a ṣàwo ní o, kójọ lórí ta ni? Mo mọ̀ yín dáadáa.
Allahu akbar.
Dáadáa mo mọ̀ yín. Ah. Ẹ ní kójọ lórí dáadáa.
La ilaha illallah.
Àfi lórí àìdá. Lọ́dún kan nílọrin,
Náà.
àwọn tá ń pè ní ẹ̀yìn yẹ̀yẹ́ súnà yìí tán pèrè àwọn lálùsúnà, àwọn ni wọ́n á ní kí n wá. Mo wà ńlọrin, wọ́n ní kí n wá ní sáìdì mọ́ṣáláṣí olórí ẹgbẹ́ nílọrin, ibẹ̀ náà fi pàdé sí. Lẹ́nìkan bá sọ fún mi pé má lọ o, má lọ o, tí n bá lọ nǹkan tó máa ṣe rèé.
Allahu akbar.
So níjọ́ náà, èmi tí mi ò dẹ̀ tó yẹ pé mo máa dárìn ni, onítọ̀hún ṣáà ṣe kìnnáhùn mi pé rárá kí n má lọ. Onítọ̀hún sì wà láyé o.
Allah.
Ẹni tó ní má lọ yẹn tó sọ ọ̀rọ̀ tí mo wí, àmọ́ mi ò ní dárúkọ ẹ̀ báyìí.
Náà.
Tó náà bá tó bá gbọ́ kíní ọ̀rọ̀ mi, yóò jẹ́rìí sí. So mi wá lọ. Mo wá padà pé mo ní kí ló dé tó fi ní má lọ. Ó ní à kóńdó kún mọ̀.
Ah.
Irin nǹkan kan báyìí ni wọ́n ti kó kalẹ̀.
Lórí kíni?
Kò yé mi o.
Ah. Kó ń dókùn mọ̀.
So ṣé Islam yẹn?
La ilaha.
Àpéjọ ní ẹwọ bọ́n ṣe ṣe Jàbárù, ẹ̀yìn Jàbárù ọmọ ẹ̀yìn Mọ́lá Nasiru, kíní kan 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 báyìí, ẹ̀yìn ẹ̀rẹ̀ àbíbù yẹn ò ní dákẹ́, kò tiẹ̀ sọ tó Jàbárù kò bọ́ta wa. Ṣe Jàbárù ló pè mí? Màá jàbára ẹ̀. So àwọn nǹkan tí díẹ̀ ni mo ṣí hàn yìí, díẹ̀ òun ni mo ṣí hàn yìí. Tí wọ́n bá tún tọ́ bọ̀ mí lẹ́nu, ń tún bí sí wọn lọ́wọ́. Ẹ á nìṣó.
Kí Ọlọ́run kí yóò járe pẹ́. Níbi ọ̀rọ̀ àtàtọ́rùkù àti tàsọ́wùfù yìí náà ní sá. Ẹ ti jẹ́ ká mọ̀ yìí pé tàtọ́rùkù èèyàn máa fi ń débi tàsọ́wùfù ni. Àǹfààní wo àbí ìrànlọ́wọ́ wo ni tàtọ́rùkù fẹ́ ṣe fún tàsọ́wùfù àbí tàsọ́wùfù fẹ́ rí látara tàtọ́rùkù? Kọ́nà járe pẹ́ sá.
Ìbéèrè yẹn kò lè yé àwọn èèyàn bó ṣe ń tò kalẹ̀. Tá bá ti ṣàlàyé nǹkan tó ń jẹ́ tasawuf,
Bẹ́ẹ̀ ni sá.
Then ta ṣàlàyé nǹkan tó ń jẹ́ tatarruk.
Naam.
So kálukú dìyẹn mú, ó ti tó fún làákàyè. So sàlàfíà tó wá ń pera wọn yìí, bá mi lọ sínú tíra bàbá.
Naam.
Akramakumullah.
Ẹni pé tíra bàbá ni mo ṣẹ̀ṣẹ̀ mú yìí.
Bẹ́ẹ̀ ni sá.
Ẹni ó tíra bàbá ẹ̀ ní kíní kan kan kan. Má rò pé mo yà kúrò nínú mọ́níàjù bàbá mi o.
Rárá.
Mi yà kúrò bẹ́ẹ̀.
Nahnu salafiyuna ala al-mazhab al-maliki.
Gbogbo sálàfí lórí mazhabi Maliki ni wọ́n wà. Kò sí nǹkan tó ń jẹ́ fíkíwù delil.
Fíkíwù Delil.
Kò sí. Torí fíkíwù delil yẹn ó sọ àwọn èèyàn nù.
Anakumullah.
Dẹ̀lílù wo ló wà nù fíkíwù tó fẹ́ sọ pé fíkíwù dẹ̀lílù? Àgbọ́yé dẹ̀lílù ni òun wí yẹn.
Àgbọ́yé tọ́ka.
Àgbọ́yé tọ́ka.
Kí ni kò ní túmọ̀?
Torí tí wọ́n bá ní fíkíwù, alfíkíwù fi lugha alfaham.
Naam. Bẹ́ẹ̀ ni sà. Tó bá dẹ̀ ti gbọ́ ó rí tọ́ka ń bẹ̀.
Tó bá ti gbọ́ nǹkan yé, Ó rí tọ́ka ń bẹ̀. Ṣé rí nǹkan tó kàn ń ṣẹlẹ̀ ni pé gbogbo àwọn tá à ń wí yìí, wọ́n lè jẹ́ professor, wọ́n lè jẹ́ doctor, wọ́n lè jẹ́ èdè Lárúbáwá ò yé wọn.
Bẹ́ẹ̀ni.
Èdè Lárúbáwá kò yé wọn. So bàbá ní pé nahnu salafiyun
Nahnu salafiyun ala al-mazhab al-maliki.
Tó bá pera ẹ̀ ń sálàfí, mazhabi Maliki ló máa wà, àbí kó wà ní Ṣáfìí, àbí kó wà ní Hanbali, àbí kó wà ní Hanafi. Àwa láfíríkà ń bí mazhabi Maliki.
Maliki. Akramakumullah sà.
Naam.
Annasu za'amuni sufiyan.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń rò mí sí onísúfí.
Qultu na'am.
Mo ní bẹ́ẹ̀ ni.
أنا صوفي.
Èmi ó máa jó ní súfí.
ما دام التصوف علما وعملا.
Lópin ìgbà tó bá já sí pé ìmọ̀ ni tasawuf, iṣẹ́ dẹ̀ ni.
Anakumullah. Akramakumullah.
وعاطفة ووجدانا.
Àtífà, kí lẹ́ ń pè é?
Motion.
Emotion òun ni.
ووجدانا وعقيدة وعرفانا.
Wàwùjídánà Àkídà ni.
Akramakumullah.
Ìrìfánù ni, mímọ̀ ni.
Anakumullah.
وأنا صوفي.
Wàhánà súfíyùn, ń máa jẹ́ oní súfí.
ما دام التصوف
Ṣe ti rí pé níbẹ̀ yẹn kò sí tàtọ́rùkù?
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Bàbá ò lọ tàtọ́rùkù.
Akramakumullah sà.
وأنا صوفي.
Ana súfíyùn, oní súfí ni mí.
Bẹ́ẹ̀ni sà.
ما دام التصوف شرحا للإحسان.
Lópin ìgbà tí tasọ́wúfù bá ń jẹ́ ṣarahan, àlàyé
للإحسان.
fún kẹlìmọ̀ ihsan.
ثالث الإسلام والإيمان.
Ìkẹta Islam àti imani.
Gbàgbọ́. Bẹ́ẹ̀ni sà.
Màmá jó ní súfí.
Tó wà nú àdísì ẹlẹ́ẹ̀kẹta tẹ́ ṣàlàyé fún wa.
Tó wà nú àdísì ẹlẹ́kẹta tí mo ṣàlàyé, ẹlẹ́ẹ̀kejì tí mo ṣàlàyé.
Ẹlẹ́ẹ̀kejì. Akramakumullah sà.
أنا صوفي.
Ìmá jó ní súfí.
ما دام التصوف تزكية للنفس.
Lópin ìgbà tí tasọ́wùf tó bá ń já sí pé ìfọ ẹ̀mí mọ́ ni.
بالطاعات والقربات.
Pẹ̀lú pé ò ń tẹ̀lé tọlọ́hun, ó sì ń súnmọ́ Ọlọ́hun.
Akramakumullah sà.
أنا صوفي.
Ẹ̀mọ̀ má ṣe gbọ́ o. Ìgbẹ́ ẹ̀ bàbá pera wọn nílò ní súfì kìíní kan, gbogbo nǹkan tó wà lábẹ́ súfì tasọ́wùfù Wọ́n mú túmọ̀ wá fún.
Mú túmọ̀ wá fún. Anakumullah. Kéèdú wà ń bẹ̀.
Àá.
أنا صوفي.
Ana sufiyun.
ما دام التصوف مجاهدة للنفس.
Lópin ìgbà láyé pé o fẹ́ bẹ́mi ẹ̀ jagun ni.
Anakumullah.
Kò ń ṣe kò ń ṣe Kò ń ṣe kó ẹ̀wù ogun wọ̀, bẹ́mi ẹ̀ jagun.
ومهاجرة للسوء.
Muhajaratan lisu.
Akramakumullah.
Kò sì yan ìwà bàjẹ́ lódì.
Anakumullah.
لحديث
Fádìsì kan tó sọ wípé
المهاجر من هاجر السوء.
ẹni tó bá ṣe ìjírá lẹni tó yan aburú lódì.
والمجاهد من جاهد هواه.
Ẹni tó ń ṣe tó ń jẹ́ mujahid.
Jagun.
Mujahidin. Man jahada hawa.
Akramakumullah.
Ẹni tó bá ẹ̀mí ẹ̀ tó bá jagun.
Bẹ́ẹ̀ni sà. Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ẹ̀mí rẹ̀.
Bẹ̀rẹ̀, yes.
أنا صوفي.
Èmi ò máa jó ní súfí.
ما دام التصوف زهدا فيما عند الناس.
Lópin ìgbà tó bá já sí pé tasọ́wùfù yẹn ó ń túmọ̀ yí pé kò rí nǹkan tó ń bẹ lọ́wọ́ àwọn èèyàn tó kò rí sá.
Allahu akbar.
ورغبة فيما عند الله.
La ilaha illallah.
Kò sì fẹ̀mí sọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ló lè ṣe.
Allahu akbar. Kai.
وأنا صوفي.
Èmi máa jó ní súfí.
ما دام التصوف بحثا عن الحقائق.
Lópin ìgbà tó bá já sí pé tasọ́wùfù yẹn ó ń jẹ́ ìwádìí nípa haqa'iq.
Akramakumullah.
Àwọn nǹkan tó ń jẹ́
Pàápàá nǹkan.
Realities.
ومعرفة لله الخالق.
Wà ma'arif tó sì mọ tó wá ẹ̀mí mímọ̀, ẹ̀mí mímọ̀ Ọlọ́run tó yẹ pé òun ló dá gbogbo ẹ̀mí, tó dá gbogbo ayé.
أنا صوفي قادري تجاني.
Ní máa jẹ́ Àhá. Ṣé tàtọ́rùkù?
Anakumullah.
Tàtọ́rùkù kọ́ yẹn, wọ́n ń ṣe súfí, wọ́n ṣe tàtọ́rùkù.
Anakumullah. Èdè.
Ẹ́n?
Èdè yé bàbá tán yányán.
Àá.
Kai.
أنا صوفي قادري تجاني.
Ní máa jẹ́ ní súfí, ní máa jẹ́ Kọ̀dìrí, ní sì máa jẹ́ Tìjání.
لأن والدي قادري.
Nítorí pé bàbá tó bí mi Kàdìrí ni.
Allah.
وأكملت التعليم على يد شيخ قادري.
Ńlá rẹ̀ nù.
Mo sì parí ẹ̀kọ́ mi lọ́dọ̀ àáfàá tó yá sí pé Kàdìríyà ni.
Anakumullah.
هو الشيخ آدم نماجي الكنوي.
Huwa Sheikh Adam Namaji Alkanawi.
Radiyallahu ta'ala anhu.
وبدأت التعليم من الأستاذين
Mo sì bẹ̀rẹ̀ lọ́dọ̀ àáfàá ẹ̀sìn.
اللذين هما تجانيان.
Tìjání ni wọ́n.
الشيخ صالح محمد الأول الواعظ والشيخ عمر الأبوهاجي الإمام رحمه الله الجميع.
Àáfàá Umaru
Akramakumullah.
Oní Tìjàníyà ni wọ́n.
Ìdí tí mo fi ń jẹ́ Tìjání Kádìrí nìyẹn, kìí ṣe wípé Kìí ṣe tàtọ́rù.
Wẹ́ tàtọ́rùkù. Akramakumullah.
Kìí sì ṣe wípé kó wá lọ wá ẹ̀yìn kìíní kò máa ń pé ó yà fẹ́ ṣe à ń ṣe Tìjání àpapọ̀ àti Rárá rárá, ọwọ́ kọ́wọ́ ló gbà ẹ́.
Àwọn agbọ̀wọ́ méjèèjì. Wa ba'duhum za'amuni salafiyyan.
Àwọn kan
Anakumullah.
wọ́n rò mí sí pé sálàfí ni mí.
Qultu na'am.
Mo ní ẹ bá rò mí síbẹ̀, ókè, bẹ́ẹ̀ ni.
Ana salafiyyun.
Màá máa jẹ́ sálàfí.
Ma damati salafiyyatu al-iqtida'a wal-ittiba'a lil-qurun al-ula.
Lópin ìgbà tó bá já sí pé mò ń tẹ̀lé àwọn tó ṣáájú nínú kùrúnù lùwúlá
fil Islam.
Fil Islam.
Anakumullah.
Li hadith.
Fàdísì kan tó sọ pé
khairul quruni qarni.
Èyí tó dáa jù lásìkò tèmi ànẹ́bí wà yìí.
Thumma alladhina yalunahum.
Lẹ́yìn náà ẹ tún ráwọn míì tó tẹ̀lé wọn.
Thumma alladhina yalunahum.
Ẹ tún ráwọn míì tó tẹ̀lé wọn. Ó ti kùrúnù mẹ́tẹ̀ẹ̀ta yẹn, mò ń jẹ́ kan ń bẹ̀.
Mufaddala.
Ana salafiyyun.
Màá máa jẹ́ sálàfí.
Ma damati salafiyyatu.
So tó o bá ti tẹ̀lé àwọn nǹkan tó à ń wí, èyí ṣe sálàfí, ó kàn ń pèrè lórúkọ lásán ni.
Bẹ́ẹ̀ sà. Anakumullah. Àti fọ́múlà káì.
Ana salafiyyun ma damati salafiyyatu da'watan ila tamassuk bil kitabi wa sunnah.
Tó yẹ pé dáwà yìí pé ẹgbá alukurani mú o, ẹ mú súnà nẹ́bì tó dá o.
Sallallahu alayhi wa sallam.
Min ghairi istihtarin wala istinkar.
Kìí ṣe yìí tẹ́ fi yẹ̀yẹ́.
Istinkar.
Wala istinkar.
Kìí sì ṣe yìí tẹ́ dẹ̀kọ̀ tẹ́ ń takò. Màmá jẹ́ sálàfí.
Ana salafiyyun min ghairi hamli al-asa ala ahadin min as-salaf wal khalaf.
Màmá jẹ́ sálàfí lópin ìgbà tí mi ò gbé idà àti ọ̀pá lórí ẹnìkan nínú àwọn tó ti ṣáájú àti àwọn tó tún bọ̀ lẹ́yìn.
ala ahadin min as-salaf wal
Tó bá ti gbọ́ pa ti àwọn tó ń bọ̀ lẹ́yìn, èyí ṣe sálàfí.
Allahu akbar.
Wa ana salafiyyun idha kanat as-salafiyyatu fi ash-shari'ati wal ibadati marunatan wa tatawwuran la jumudan wala tazamunan.
Káì.
Naam, tó bá ń tún ká.
Ana salafiyyun
Èyí máa jẹ́ sálàfí
idha kanat as-salafiyyatu fi ash-shari'ati wal-'adat
lópin ìgbà tí sálàfí yẹn ṣẹ̀ríà àti àláàdà
murunatan
ní sùúrù, àláàdà Lárúbáwá yàtọ̀ sí tiwa.
Bẹ́ẹ̀ ni sà.
Oh.
Anakumullah. Culture.
Mi ń ṣe sàlàfíà pẹ̀lú pé kí n kó ṣòkòtò sókè báyìí, kí n gé kúkúrú, kò ní jọ níkà, kò ní jọ trọ́sà. In tó yìnbó sì ń pè trọ́sà, ṣòkòtò rẹ ó gbọ́dọ̀ ẹnu
Orí ẹsẹ̀ báyìí.
Orí ẹsẹ̀ yóò dúró lórí ẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ó fẹ́ wọ trọ́sà, àṣà Gẹ̀ẹ́sì nìyẹn.
Anakumullah.
Ó fẹ́ káṣà wọn, ìyẹn ò kọjá Islam, kìí ṣe orúnkún.
Bẹ́ẹ̀ ni.
Níkà ni wọ́n ń pe orúnkún, kìí ṣe trọ́sà. Now,
إذا كانت السلفية في الشريعة والعادات مرونة وتطورا.
Murunatan tó wà flexible.
Naam.
وتطورا.
Ó sì ń dàgbàsókè.
لا جمودا ولا تزمنا.
Kò dúró sójú kan gbigidi, kò sì takú sójú
Dynamic.
àsìkò kan.
Anakumullah sà.
هذا هو التسامح الذي
O lè máa sọ pé ẹ̀yin sálàfí ni ẹ́, kó wá lò ní gun mọ́tò.
Torí bá nábì ògún.
Torí pàánà bí ogun.
Àfikà méjì jẹun.
Máa fi ka méjì jẹun.
Ìka méjì lànà bí fi mú dàbí dùn.
Ọ̀tọ̀ ló fi mú dàbí dùn. Irú oúnjẹ wo?
Ọwọ́ bá débi ìrẹsì.
Ẹ̀hẹ̀n, ṣé ìka méjì ò lè fi jẹ rẹ̀ sí?
O lè fi ká méjì jẹ rẹsì. Àbí o lè fi ká méjì jàmàlà àbẹ́bà.
هذا هو التسامح الذي تعلمناه من آبائنا ومشايخنا.
Gbogbo tàsámù wọ̀nyí, Ká kójú kúrò máa fi bára wa lò.
Bẹ́ẹ̀ ni sà. Anakumullah.
Òun la bá àwọn bàbá wa àtàwọn tó ṣáájú àtàwọn àfáà wa.
ومشايخنا. فما هي الصوفية وما هي السلفية؟ Lọ́dún kayọ̀ fúnra rẹ̀.
Lọ́lẹ̀ kàyín lọ́lọ́ kàyín fún rẹ̀.
Rahmatullahi alayhi. Rahimallahu shaykhana.
Naam.
Àlékún kẹ́.
A ní sùúrù. Mo ti ẹ̀kù ìṣẹ́jú 5 ní àwo nǹkan míì tó yà lè sọ. Aha.
Akramakumullah.
Naam. A sọ pé ẹni tó bá ti jẹ́ mùsùlùmí, kíbùlà ó pa wá pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
A fi jọ kírun. Ṣàhádà ó pa wá pọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
La ilaha illallah.
Bẹ́ẹ̀ ni sà.
Arkanu Islam yóò wà lórí ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Yóò sì gbàgbọ́.
Bẹ́ẹ̀ ni.
So ẹni tó bá ti jẹ́ bẹ́ẹ̀ yẹn, mùsùlùmí ni. La yukaffaru ahlul qibla bidhanbi. Àkídà wa àṣàríyà nìyẹn.
Anakumullah.
Torí nígbà tí Imam Hasan al-Basri fẹ́ kú,
Rahmatullahi alayhi.
ó sọ pé ẹ jẹ́rìí mi o. Ó pe ọmọ yẹn pé mi ò pe ẹnìkan ní kèfèrí
Allahu akbar.
rí, mi sì gbọ́pàá léèyàn kan lọ́rùn tó jẹ́ pé nínú tajìjọ́ ń kọjú sí kíblà, tajìjọ́ ń kírun, kódà kó ṣẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ kékeré yẹn àbí ó tóbi náà ni, ìwọ kọ́ ló ṣẹ̀, Ọlọ́run ló ṣẹ̀.
Akramakumullah. Bẹ́ẹ̀ni.
So Ọlọ́run tó ṣẹ̀ kò yàn wọ́ lọ́lọ́pàá.
Lasta alayhim bimusaytir.
Lasta alayhim bimusaytirin.
Tawalla wa kafara.
So
Akramakumullah.
So nígbà tó wí yẹn, nínú nǹkan tá a kà tá a kọ́ nínú Jawharatu Tawhid gbà ń lọ́nú ẹ̀.
Head. Mọ́lá kọ́ ni.
إذ جائز غفران غير الكفر.
Tó bá yàtọ̀ sí ìwà kèfèrí, ìṣe kèfèrí, Ọlọ́run lè forí jiyàn.
فلا تكفر مؤمنا بالوزر.
Ó gbọ́dọ̀ pé mùmíní ní kèfèrí ìwísì nítorí pé ó ṣẹ̀ṣẹ̀ kan.
بالوزر. ومن يمت ولم يتوب من ذنبه
Béèyàn bá kú tí ò túbá,
فأمره
fa'amruhu mufawwadun li rabbihi.
لربه.
Sọ̀rọ̀ ẹ̀ lẹ̀, ó kò ń pẹ̀lú Ọlọ́run.
Allahu akbar.
Ó kò ń pẹ̀lú Ọlọ́run.
Pẹ̀lú Ọlọ́run ẹ̀.
Àkókán nìṣó. Ó kù.
أكرمكم الله. إيماننا بحوض خير الرسل.
Ìmánuna. Pẹ̀lú pé a wọnú àbàtà àlìjẹ́nà.
حتم كما قد جاءنا في النقل.
Ìyẹn ti di hatman. Bí yàn bá ṣẹ̀ yóò lọ wẹ̀, Ọlọ́run ó wẹ̀ kó tó ṣẹ̀ṣẹ̀ wọnú àlìjẹ́nà.
Akramakumullah.
ينال شربا منه أقوام وفوا بعهدهم وقل يزاد من طغوا.
Ṣáàtì ẹ̀ ti àti ẹ̀ ti ká kí bẹ́ẹ̀.
Àti mú mú bẹ́ẹ̀ ni.
So ó wá lọ bòmí.
حياكم الله.
Èyí tàbẹ́ fi jẹ́rìí nìyẹn. Aha. Ẹni sùúrù, mo wá ní mo máa ń sọ wípé gbogbo àwọn tó ń pera wọn sàlàfíà yìí, tó ń pera wọn tó jẹ́ wàhábíyà ni wọ́n nájú tó àdíìsì tó pọ̀, wọ́n nájú tó àwọn àdíìsì.
Náà.
Àìnájú tó àdíìsì yẹn ẹ máa rí nínú gbogbo òṣè wọn. Tán bá kàn sí kó kinní kan tán prógráàmù wọn lé lórí.
Bẹ́ẹ̀ni.
Bí rẹ́kọ̀dù ẹ̀ńkọ̀ ẹ̀ńkọ̀ ẹ̀ńkọ̀, wọ́n máa repeat ẹ̀.
Bẹ́ẹ̀ni, kò ní kọjá ibi tán ṣe dé.
Kò ní kọjá bí tí wọ́n ṣe dé.
Kò sì ní fẹ́ gbọ́ nǹkan míì.
Kò ní fẹ́ gbọ́ nǹkan mi. Lẹ́ẹ̀rí, ó lè jẹ́ professor, wọ́n ti program ẹ̀. Ó lè jẹ́ doctor.
Bẹ́ẹ̀ni, wọ́n ti dókítà làákàyè.
Wọ́n ti doctor làákàyè, wọ́n ti yọ àwọn nǹkan tó wúlò, wọ́n ti yọ kúrò, wọ́n kó fáírọ́ọ̀sì sí. So ẹ wá rí i pé wọ́n ní bá Yóò máa kó fáírọ́ọ̀sì kiri.
Òun náà máa fọ́n fáírọ́ọ̀sì kiri.
Ó ṣe mí láàánú fáwọn tó ń gbọ́ wọn, tó ń tẹ̀lé wọn. So
Wọ́n nájú tó àdìsí.
Wọ́n mọ wọn nájú tó àdìsí. Tẹ bá sọ àdìsí mi báyìí, wọ́n máa jiyàn. Èyí mú rárá rárá, nǹkan tó ń wí kọ́ yẹn, nǹkan tó báwo ló ń wí. Wọn ní bá kèfèrí jà, mùsùlùmí ni wọ́n máa bá jà.
Bẹ́ẹ̀ni.
Ẹni tó sọ wípé bóun ó tiẹ̀ kú o, òun á jẹja, òun á mu, òun á jẹku, bóun ó bá tiẹ̀ kú o, òun ó jẹja, ṣé onísúnà nìyẹn?
Kò jóhun mùsùlùmí.
Ah, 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 no, ohun mùsùlùmí kọ́ yẹn. Ohun mùsùlùmí kọ́ yẹn.
Rárá.
Wọ́n yóò gbàgbé àdísì máa ń tashabbaha bi qawmin bẹ̀rún.
Ah.
Fahuwa minhum.
Inú sọ ìwé wo nìyẹn wà?
Màjẹ́kú màjẹ́yẹ wà.
Èmi wá ń sọ fún yín pé ṣé ó tiẹ̀ kú, ṣé ó ti gbà ẹ́pò kú?
Allahu Akbar.
Àwọn hatman ìyẹn ti di dandan kó kú.
Kai.
Ṣé wàá rí kó jẹkú kó jẹja yẹn, ó lè jẹja.
Mata'u ila hin.
Ọ̀ ní sùúrù.
Akramakumullah.
Ó lè jẹja, kò sì tó bẹ́ wọn bíire kó jẹ eegun mọ́.
Ẹ́ ìhà ni lọ́rùn ni.
Ah.
Anakumullah.
Wọ́n bí ire kó jẹ eegun mọ́.
Kai. Mọ́. Wow.
Hayyakumullah.
Hikmatun baligha.
Nǹkan nìyẹn.
Anakumullah.
Eeku ló lè jẹ. Ó jẹku, ó jẹja, èkúté ló lè jẹ. Wọn bí ẹrí kó jẹ asín.
Kai.
Hayyakumullah.
Anakumullah. Anakumullah.
Níjọ́ tó bá jẹ asín, ó lọ nìyẹn.
Kai.
Torí oró asín ó ju eró ejò lọ.
Allah.
Téjò bá rí asín, kò ní jẹ, kò ní jẹ, kò ní dúró. Bọ́ téjò bá rí èkúté, ó lè jẹyẹ.
Anakumullah.
Ìkan nìyẹn.
Hayyakumullah.
Wọ́n yìí bá kèfèrí jà.
Wọ́n yẹ bá kèfèrí, mùsùlùmí náà máa ń bá jà. Now, àdíìsì kan wá wà. Àdíìsì yẹn bá ń wò ó.
An Usama bin Zaid.
An Usama bin Zaid.
Radiyallahu anhuma.
Radiyallahu anhuma.
Qala.
Ó wí pé
Ba'athana Rasulullahi sallallahu alayhi wa sallam ila al-Huraqati min Juhayna.
Àwọn sànmọ̀mí ni wọ́n lọ jà.
Náà.
Ogun sànmọ̀mí ó ní wọ́n lọ jà. Ànábì gbé wọn.
Qabilati al-Huraqa min Juhayna.
Óyá óyá náà nìṣó nìṣó.
Fasabbahana al-qawma ala miyahihim.
Wọ́n jẹ́ kán mú mi.
Walahiktu ana wa rajulun min al-ansar rajulan minhum.
Làbá rẹ́ nìkan nù wọn. Ẹni tá rí nù wọn, èmi pẹ̀lú àwa tá rí inú àwọn ànsọ́rù àti kìíní la rí.
Falamma gashaynahu.
Àmọ́ ńgbà tá a jálù báyìí,
Qala la ilaha illallah.
Ọba ní la ilaha illallah, la ilaha illallah, la ilaha illallah.
Fakaffa al-ansariyu anhu.
Àwọn ànsọ́rù tó kù, wọ́n kó dàdá ní wọ́n lè fọwọ́ kàn mọ́.
Wa ta'antuhu ana bi rumhi.
La ilaha.
Òun wá gún ní ikọ̀.
Hatta qataltuhu.
Tí tó ń fi pa.
Falamma qadimna al-madinata.
Ìgbà tá a dé Mẹ̀dínà, òun rò pé nǹkan yìí lòun ṣe.
Balaga dhalika an-nabiyya sallallahu alayhi wa sallam.
Ìyẹn bá àwọn bá ròyìn fún Ànábì.
Faqala li.
Lànábì bá ní, ah, Ya Usama, aqtaltahu ba'dama qala la ilaha
Ya Usama. Aqtaltahu ba'dama
La ilaha illallah.
illallah.
Sallallahu alayhi wa
Ànábì bá ń repeat ẹ̀.
La ilaha illallah.
Ànábì bá ń repeat ẹ̀.
La ilaha illallah.
Ó pa, ó sì ṣe la ilaha illallah, ó pa.
Qultu ya Rasulallah.
Ó pa. Ọlọ́run wá ní pé, ah, Ànábì,
Innama qalaha khawfan min as-silah.
ó sọ Ó sọ nítorí ẹ̀rù ni.
Kò dọ́kàn rẹ̀.
Kò dọ́kàn ẹ̀.
Faqala aqtaltahu ba'dama qala la ilaha illallah.
Ànábì bá ní, Alshakaktahu.
La ilaha
Qala afala shaqaqta an qalbihi
Ṣó tú ọkàn ẹ̀ wò?
Aqalaha am la?
Ṣó tú ọkàn ẹ̀ wò? Wá rí pé kò sí la ilaha illallah yẹn ń bẹ̀.
Fama zala yukarriruha alayya.
Ànábì wa ń sọ tó fi ń para ẹ̀.
Hatta tamannaytu anni lam akun aslamtu qabla dhalika al-yawm.
A kò bá tiẹ̀ já sí pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí lòún gba Islam.
La ilaha illallah.
Wa fi riwayatin li Muslim.
Dádúró mẹ́ra. So ìrìwáyà mi
Kai.
Akramakumullah.
ó fẹ́ gbé sá, ó fẹ́ mú túmọ̀ míì wá fún un, bọ̀tí túmọ̀ míì tó fẹ́ mú wá yẹn kà yẹn kí n kàn kó kàn ti lọ.
Kayfa tasna'u bi la ilaha illallah idha ja'at yawm al-qiyamah.
Tí la ilaha illallah bá dénjú alkiyama, báwo ló ti ṣe gbà?
Qala ya Rasulallah istaghfir li.
Òun bá ń sọ wípé Ànábì, foríjì mi, foríjì mi, foríjì mi.
Qala wa kayfa tasna'u bi la ilaha illallah idha ja'at yawm al-qiyamah.
Ànábì ó pa ara ẹ̀ ní pé tí la ilaha illallah yẹn tó bá díjú alkiyama tó dé,
La ilaha illallah.
kí ló ṣe?
Qala faja'ala la yaziduhu alayya an yaqula kayfa tasna'u bi la ilaha illallah idha ja'at yawm al-qiyamah. Sallallahu alayhi wa
Sallallahu alayhi wa sallam.
A pè yàn pé mùsùlùmí ni, ó ń ṣe la ilaha illallah, ó ń ṣe ó gbé Ó dájú kọ kíblà, ẹni rárá, ṣíà ni, ṣíà ni wọ́n, ee kìíní kan ni wọ́n àtúnmọ̀ áyà wá, ṣé wọn kàlùkùránì ni?
Dájú kọ kíblà.
Ok, ẹ̀ ń bá wọn jà, ẹni rárá wọn ń ṣe mùsùlùmí, ẹ gbógun tì wọ́n, ẹ gbógun ti ọmọ ìyá yín tó ń ṣe la ilaha illallah.
Allah.
Kí lẹ́ wí tó bá dijọ́ alkiyama?
La ilaha illallah. Hadisi annabi rèé.
Àdísì nìyí.
Allahu akbar.
Yóò, ó tó.
Hayyakumullah.
Wọ́n bá tún tẹnu tó bá tún tọ́ bọ̀ mí lẹ́nu, wọ́n tún gbọ́ mi.
Kí Ọlọ́run kí ó jẹ́ àrí pẹ́. Bàbá Maulana Sheikh Adam, bismillahi kul huwallah.
Bismillahir Rahmanir Rahim.
Kul huwallahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu. Bàbá Maulana Mudirul Markaz, àlékún ṣọ́ Ọlọ́run ní gbogbo ìgbà, àlékún ṣọ́ Ọlọ́run, àlékún ṣọ́ Ọlọ́run gbogbo ìgbà pátápátá, Ọlọ́run má ká kúrò lórí yín.
Àmín.
Àlékún àlàáfíà kọlọ́n kó máa bá fi ṣe yín lẹ́ṣọ̀ọ́. Laqad ja'akum li ilafi.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم فإن تولوا فقل حسبي الله لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم. بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.